Ifá pé òun pe ire àìkú fún ẹni tí ó dá ogbè Ògúndá tí à ń pè ní Ogbè Yọ́nú. Ifá pé òun yóò bá ṣẹ́gun ọ̀tá lọ́pọ̀lọpọ̀. Ẹ gbọ́ bí Ifá ti wí. Ṣẹ̀gídúdú lawo inú igbó, ayìnrìn abẹ̀dọ̀gọ̀lọ̀tọ̀, bàbá ní sáwọ ayé, adífá fún kò ní ṣe báyìí kú, tí ń sọmọ nípa pọ̀sin lọ́jọ́ tí ń ráyé aláìníkú. N kò ní ṣe báyìí kú tí Ifá ń sọ yìí, ènìyàn ní í ṣe. Àwọn ọ̀tá pọ̀ fún wọ́n sì ń lérí sí wípé àwọn yóò máa wo bí yóò ṣe gbé ilé ayé, wípé àwọn kò ní jẹ́ kó rí ilé ayé gbé. Báyìí ni wọ́n rán àwọn ajogun bí sí i. Kò mọ èyí tí ó ṣe mọ́ ni ó bá gba oko awo lọ. Àwọn awo yàn án lẹ́bọ kí ó lè ṣẹ́gun àwọn ọ̀tá rẹ̀ ní kí ó rúbọ sí. Báyìí ni ó bẹ̀rẹ̀ sí ní ìṣẹ́gun àwọn ọ̀tá rẹ̀. Ikú tí àwọn ọ̀tá rẹ̀ sọ pé yóò kú, n kò ní ṣe báyìí kú òkú mọ́ o. Àwọn ọ̀tá rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní kú. Ó yin awo, awo yin Ifá, Ifá yin Elédùmarè ọba Ọlọ́run. Ó ní bẹ́ẹ̀ làwọn awo wípé ṣẹ̀gídúdú lawo inú igbó, ayìnrìn abẹ̀dọ̀gọ̀lọ̀tọ̀, bàbá ní sáwọ ayé, adífá fún kò ní ṣe báyìí kú, tí sọmọ nípa pọ̀sin lọ́jọ́ tí ń ráyé aláìníkú. Ifá kò ní ṣe báyìí kú. Àgbọ̀ rákòrò ní tìgbín, bí ẹyẹ ológbòsẹ̀ bá gbógbógbó á dàbí èwe. Àgbò mi kàn n kò kú mọ́, ọdọọdún lèwe, àjídèwe ní ti eku ẹ̀lírí.